Ọ̀rọ̀ Ìyàbọ̀ ọmọ Ọbànjọ́ àti ti bàbá rẹ̀ Ọbànjọ́ ti di kólúkálùkù ó ṣọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o. Bákan náà ni ti Abba ọmọ Abubakar, òun náà ti ya kúrò lẹ́yìn bàbá rẹ̀ o, tí ọ̀rọ̀ náà ti wá di kólórí dorí rẹ̀ mú, tó ti wá di kóńkó-jábélé, olúkálùkù ló ń ṣe tiẹ̀ báyìí o. Tó bí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ṣe ń lọ nìyẹn o. Ọmọ tí ń kẹ̀yìn sí bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni bàbá náà sì ti ń kẹ̀yìn sí ọmọ. Ó tiẹ̀ wá dàbíi pé Abba àti Ìyàbọ̀ wá jọ ń fọwọ́ wẹwọ́ ní báyìí, nítorí pé àwọn méjèèjì ni wọ́n ti kúrò nínú ẹgbẹ́ PDP tí wọ́n sì ti wá gba ẹgbẹ́ APC lọ. Kódà ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 27 oṣù kínní ọdún tí a wà yìí, tí í ṣe ọdún 2026, ní Ìyàbọ̀ lọ́ọ́ ṣe ìforúkọsílẹ̀ láti di ọmọ ẹgbẹ́ APC ní ìlú bàbá rẹ̀. Léyìí tí a sì mọ̀ wípé Peter Obi ní Ọbásanjọ́ ń tẹ̀lé ni ó fara mọ́ láti di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà láti ọdún 2023. Ó ní bí Peter Obi bá di ààrẹ ní orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, gbogbo nǹkan ni yóò máa rọ̀sọ̀mù fún gbogbo ènìyàn pátápátá. Kódà eku yóò máa ké bí eku, ẹyẹ ó máa ké bí ẹyẹ, àwa ọmọ ènìyàn gan a ò ní gbẹ̀yìn láti máa ké bí ọmọ ènìyàn, wípé gbogbo nǹkan ni yóò máa lọ déédéé. Ṣùgbọ́n Ìyàbọ̀ ò wá rí bẹ́ẹ̀ mọ́ báyìí o. Òun ti gbárùkù, ó ti gbárùkù ti Tinubu. Ó ní Tinubu ló lè ṣe é, kódà yóò tún lọ lẹ́ẹ̀kejì sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ èròǹgbà bàbá Ìyàbọ̀ tí í ṣe Ọbásanjọ́ náà sì ni wípé bí Peter Obi bá wọlé, ọmọ òun náà yóò rí àǹfààní tó pọ̀ tó pọ̀ jẹ níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé látẹ̀yìn ìdíje kan tí Ìyàbọ̀ ti ṣe sẹ́yìn tí ẹlòmíín ti gbégbá orókè láti di sẹ́ńtítọ́ ni ó ti gba òkè òkun lọ, ló ti wá jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà. Ó wáá lọ́ọ́ ka ìwé kúnwèé lókè òkun, ó sì di pòfẹ́sọ̀ tí ó sì ti bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní iléèwé gíga ti yunifásitì ní òkè òkun. Ó ní kò sí nǹkan tí òun tún ń wá nínú ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, òun ti lè dá wà fúnra òun láì ṣe òṣèlú. Ṣùgbọ́n èròǹgbà gbogbo ènìyàn ni pé bí Ìyàbọ̀ bá tilẹ̀ ṣe òṣèlú gan-an, yóò padà wá tẹ̀lé bàbá rẹ̀ náà ní inú ẹgbẹ́ tí bàbá rẹ̀ bá wà ni òun náà ó tún padà sí. Ṣùgbọ́n Ìyàbọ̀ ti wá dojú ti gbogbo àwọn tí ó ń fi ojú sí irú ọ̀nà báyìí wípé òun ò ṣe ẹgbẹ́ bàbá òun o. Kódà ó ti lọ sínú ẹgbẹ́ APC báyìí, ó ti wá gbárùkù ti Tinubu pé àníṣe Tinubu ló lè ṣe, yóò tún ṣe ẹlẹ́ẹ̀kejì. Ní àwọn kan bá tún kóra wọn jọ ò, ni wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri pé Ìyàbọ̀ ni yóò ṣe gómìnà Ògùn ní ìpínlẹ̀ Ògùn, nítorí pé Ìyàbọ̀ tilẹ̀ jẹ́ ọmọ Abẹ́òkúta. Tó ọ̀rọ̀ tí Abba Abubakar tiẹ̀ tún wá lékenkà, nítorí pé bàbá rẹ̀ gan fúnra rẹ̀ òun náà fẹ́ẹ́ du ipò ààrẹ fún ọdún 2027, ṣùgbọ́n ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkéde fún Tinubu o wípé àníṣe Tinubu ló lè ṣe é, nígbà tí bàbá rẹ̀ gan náà tóun náà fẹ́ẹ́ ṣe. Ṣùgbọ́n ní báyìí ó ti fọwọ́ rọ́ bàbá rẹ̀ sẹ́yìn wípé Tinubu ni òun ń tẹ̀lé. Tó àwọn tó wá ń gbé ìkéde kiri lórí Ìyàbọ̀, ohun tí wọ́n kanlẹ̀ fẹ́ gan ni pé wọ́n fẹ́ẹ́ jẹ́ kó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, wọ́n fẹ́ẹ́ jẹ́ kó jẹ́ òun ní gómìnà obìnrin àkọ́kọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn kan náà tún wá ń fojú sí igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn tí orúkọ rẹ̀ ń jẹ́ Noimot Salako lára wípé òun ni àwọn fẹ́ẹ́ jẹ́ kó jẹ́ gómìnà obìnrin àkọ́kọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wípé nígbà tó ṣe pé ó ti ń ṣe igbákejì tẹ́lẹ̀, pé òun náà ni kó tún tẹ̀síwájú láti jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n àwọn kan tún wá sọ wípé kò ṣeé ṣe bẹ́ẹ̀ láì bá ṣe pé ó gbàṣẹ lọ́wọ́ ọ̀gá rẹ̀ tí í ṣe gómìnà Dàpọ̀ Abíọ́dún. Tó bá wàá jẹ́ wípé gómìnà ni Ìyàbọ̀ fẹ́ẹ́ lọ fún o, àwọn tí yóò kojú náà ní Ọlámilẹ́kan Adéọlá Yáyí, Diméjì Bankole, Sàràfà Ìṣọ̀lá, Gbóyèga Nasiru Isiaka, àwọn tí wọ́n ti gbé igbá wípé àwọn fẹ́ẹ́ ṣe gómìnà Ìpínlẹ̀ Ògùn nìyí. Bó bá sì wáá jẹ́ pé sẹ́ńtítọ́ náà ló bá fẹ́ẹ́ ṣe, kó yáa múra láti kojú Ìbíkúnlé Amósùn. Ṣé ẹ ti wáá rí ìdí tó fi yà kúrò lẹ́yìn bàbá rẹ̀ báyìí? Nítorí pé ó nígbàgbọ́ pé ọ̀dọ̀ Tinubu gangan lòun lè bá wọlé láti rí gbogbo àwọn nǹkan tó ń gbèrò láti ṣe yìí, láti rí wọn ṣe láṣeyọrí. Tó kókó ibẹ̀ ṣáà wá ní wípé kò tẹ̀lé ipò òṣèlú bàbá rẹ̀ mọ́ o, ó ti lọ sínú ẹgbẹ́ APC. Kò ní ju báyìí lọ lónìí. Ẹ ṣé.